Ọ̀pọ̀ àwọn òǹwòye òṣèlú tí wọ́n rí nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 16 nínú oṣù kejì ọdún tá a wà yìí, the 16th of July 2025, inú wọn máa ń sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó lọ fura, nítorí pé páńṣá ò fura páńṣá jáná, àjà ò fura àjà jìn, bónílé ò bá fura olè ní òkò. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ fún un pé kí àràbà ẹ̀ kó lọ túra mú o, kí odò kó má bàa gbé àrírí ẹ̀ lọ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi ìsìnkú ààrẹ àná lórílẹ̀‐èdè yìí tó dolóògbé lójijì lẹ́ni ọdún 82, ìyan ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, sí ìlú London lórílẹ̀‐èdè United Kingdom. Ẹ rántí pé ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 13 nínú oṣù keje ọdún yìí, the 13th of July 2025, ènìyàn rí owó tí àjànàkú sọ bí òkè nígbà tí Ààrẹ Muhammadu Buhari tó jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè yìí tó kú sí ìlú London ní nǹkan bíi aago 4:30 ìrọ̀lẹ́ ọjọ́ Sunday, tó sì jẹ́ pé níṣe ni ìròyìn kú ẹ̀ ńlọmi gbogbo Nàìjíríà títí. Kódà, láti ṣẹ̀yẹ fún Muhammadu Buhari, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé àwọn ìgbìmọ̀ tí oríṣiríṣi àwọn mínísítà àtọ̀gá ẹ̀ṣọ́ ààbò tó wà nínú ẹ̀, ó gbé dìde láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Buhari, láti ṣe ètò ìsìnkú ẹ̀. Bẹ́ẹ̀ ló rán igbákejì ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, lọ sí ìlú London pẹ̀lú olórí òṣìṣẹ́ Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà láti lọ gbé òkú Buhari wá sí Nàìjíríà. Yàtọ̀ sílẹ̀, fúnra Tinubu náà ló tún lọ pàdé òkú Buhari ní pápákọ̀ òfurufú, ó sì tẹ̀lé òkú náà láti pápákọ̀ òfurufú dé ilé ẹ̀ ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina tó sìnkú náà sí. Látìgbà tí òkú Buhari ti dé títí tó fi bò ó mọ́lẹ̀ ní déédéé aago 6 ìrọ̀lẹ́ kù ìṣẹ́jú 10, 5:50 p.m., Tinubu jókòó síbẹ̀ ní òkú kúrò rárá rárá. Bákan náà òní Tinubu tó kéde ọjọ́ ìsinmi fún lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí ìmọrírì àti ìṣẹ̀yẹ fún Muhammadu Buhari. Ṣá o, nǹkan tó wá ṣẹlẹ̀ níbi ìkí Tinubu kò fura sí kó sì lọ́ọ́ múra, nítorí pé lóòótọ́ òkú náà lọ síbẹ̀, ṣùgbọ́n òṣèlú jẹyọ níbẹ̀ o, nítorí pé lẹ́yìn tí wọ́n ṣe ìsìnkú tán, níṣe ni Àtíkù Abubakar inú màdí ẹyin lójú àwọn Haúsá níbẹ̀, nítorí pé gbàrà tí Àtíkù Abubakar tó náà sáré padà wálé lójijì lókè òkun tó lọ fún iṣẹ́ oko ìrìn àjò okòwò, tó padà wálé nítorí pé lòun ò gbọdọ̀ má sí níbi ìsìnkú Buhari, níṣẹ́ ló máa jẹ́ porúkọ ẹ̀ làwọn Haúsá náà ń pariwo kiri, tí wọ́n ń pariwo pé òun ni àyànfẹ́ àwọn báyìí lẹ́yìn tí Buhari tó ti lọ. Èrò náà pọ̀ débi pé lásìkò tí El-Rufai, tí Àtíkù àti gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Sokoto, Sẹ́nẹ́tọ̀ Aminu Tambuwal, táwọn méjèèjì tí wọn mẹ́tẹ̀ẹ̀ta jọ ń fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tọ́jọ́ ń rìn, níṣẹ́ ni èrò náà pọ̀ gidigidi tó sì ń pariwo orúkọ Àtíkù. Ọ̀pọ̀ àwọn òǹwòye òṣèlú ni wọ́n ń sọ fún Tinubu pé àpẹẹrẹ ńlá ní eléyìí jẹ́ o. Wọ́n ló ti fi hàn pé àwọn èrò tí Buhari tó máa ń ní lẹ́yìn ní ilẹ̀ Haúsá, wọn ló ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yìn Àtíkù ẹni wọn yóò sá lọ báyìí, tó sì ní àfi kóun fún ẹ kó tètè lọ túnra mú ní ilẹ̀ Haúsá, nítorí pé pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ ń bí ìsìnkú Buhari, ó fojú hàn pé Àtíkù ènìyàn tó fẹ́ yí ìfẹ́ tí wọ́n ní sí Buhari sórí.